يا من شفى كل مريض أنت يا شافي فأجب داودنا ألف المريض وفي
Wọ́n bàbá lálàáfíà.
أنت
Tí mójútó àwọn ẹni rẹ.
أمراض والمجتمع معافينا يا دافع دفاع عن شيخ داودنا كل البليات والآت آمينا أنت السلام فسلم الملا ليرشدنا سعيدنا آمينا
Wọ́n sàbá wa tọ́jú àwọn bàbá wa. Bá wa ṣe àlékún àlàáfíà wọn. A pè ìwọ Ọlọ́run tí dáàbò bo ẹni Bá wa tọ́jú àwọn bàbá wa láti ọjọ́ ní ibùsùn ọ̀rẹ́sọ́ wọn. Ní wàhálà, ní mùsíbà, ní fìtínà, bá wa dáàbò bò wọ́n. Ọlá àánú rẹ, ọlá agbára rẹ. Bá wa fún wọn dúró, bá wa mú ẹ̀mí wọn dúró, ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Ọlọ́mọ́sà bá wa ṣe ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ẹni tí wọ́n rẹ̀ ti ṣe dáadáa, ọlá àánú rẹ, à ń bẹ̀ wọ́n lọ́hùn, bá wa tọ́jú àwọn bàbá wa, ọlá la ilaha illallah.
لقد جاءكم لإيلاف. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Gbogbo wa ká sọ pé Allahu Akbar.
أكبر.
Ẹjá fi hàn bá ti pọ̀ tó bíbà yìí ká pé Allahu Akbar.
الله أكبر.
Káwá pariwo pé la ilaha illallah.
لا إله إلا الله.
Allahu Akbar.
الله أكبر.
Walillahil hamdu.
ولله الحمد.
A'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹjá jọ máa wí Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Astaghfirullah.
أستغفر الله.
Subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Wala ilaha illallah.
ولا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
Wala hawla wala quwwata illa billahil aliyyil azim.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Adada khalqihi.
عدد خلقه.
Wa rida nafsihi.
ورضا نفسه.
Wa zinata arshihi.
وزنة عرشه.
Wa midada kalimatihi.
ومداد كلماته.
Wa muntaha ilmihi.
ومنتهى علمه.
Wa mablagha ridha.
ومبلغ الرضا.
Allahumma salli wa sallim
اللهم صل وسلم
ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
الشفيع المشفع.
الشفيع المشفع.
خير خلق الله.
خير خلق الله.
وعلى الأنبياء والمرسلين.
وعلى الأنبياء والمرسلين.
وآلهم وصحبهم.
وآلهم وصحبهم.
آل الله.
آل الله.
Ẹlẹ́kùn ní Nígbà táwọn wí àwọn kan ọ̀bá wa wí. Báyá gbàgbéra lọ́fà ni àbá ìkàákún. Èyí gangan gan náà ni Sheikh Lukman. Mùdírù àyè ní ká wá ṣe fọ́lọ́hun fànàbì. Ó ti jíjẹ́ mọ́lídì nàbí ìjọ àzàkárù lọ, àzàkárù.
Àsìká síkìrì ni.
Wa awradun.
Àti ìmọ̀ ṣe ní gbogbo ìgbà ni.
Wa ad'iyatun.
Ìmọ̀ pe Ọlọ́run ni a máa bẹ lọ́hùn.
Salawatun wa salamu ala rasulihi.
Láti máa tọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún òjíṣẹ́ rẹ̀.
Wa dhikru manaqib rasulillah.
Àti ìmọ̀ arántí ààyè táti máa dárúkọ Ọlọ́run ọba.
Hayatahu.
Ìgbésí ayé rẹ̀.
Miladahu.
Báwo la ṣe bí i?
Gazawatihi.
Àwọn ogun wo làǹnábì jà?
Da'awatihi ila Allah.
Báwo làǹnábì ṣe pèpè sójú ọ̀nà Ọlọ́run?
Ta'liman wa ta'diban bi hayati rasuli.
Báwo ni ànábì ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́? Àwọn ẹ̀kọ́ wo làǹnábì kọ́ wa ní ìgbésí ayé Ànábì wa Muhammad?
Zawajuhu wa wiladatuhu.
Báwo làǹnábì ṣe fẹ́yàwó? Báwo làǹnábì ṣe bímọ? Àwọn nǹkan wọ̀nyí la máa ṣe níbi ìjókòó ànábì rántí Ànábì wa Muhammad.
Hayatuhu al-harbiyya was-silmiyya.
Báwo la ṣe rántí Ànábì wa Muhammad pẹ̀lú àwọn
Hayatuhu al-harbiyya was-silmiyya.
Ìgbésí ayé rẹ̀ èyí tó le ni àti èyí tó rọrùn ni.
Báwo ló ṣe jagun? Báwo ló ṣe bá ní ṣe pọ̀? Ànábì jagun kí ló fà? Ànábì ṣọ̀rẹ́ kí ló fà? Ànábì bínú bóò ní tí bínú? Ànábì inú yọnu bóò ní tí ṣe yọnu?
Sallallahu alayhi wa sallam.
Náà ni ìdánilẹ́kọ̀ọ́ ni mọ́lídì jẹ́, àmọ́ kò yé àwọn kan tó wọ́n sọ̀sọ̀kúsọ sí mọ́lídì. Ó sì yé àwọn kan wọ́n ń ṣàgídí nítorí jíjẹ múmu àti pé mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀. Mọ́lídì nàbí kájọ gbogbo afẹ́ ṣe àjọ̀dún ànábì. Ìbádàtun.
Ìjọsìn ni.
Wa ta'limun.
Ẹ̀kọ́ ìmọ̀ ni.
Wa durusun.
Ẹ̀kọ́ bò láti máa dá ara wa lẹ́kọ̀ọ́ nínú ẹ̀sìn ni.
Wa adabun.
Ẹ̀kọ́ bò láti lo ayé ni.
Táwa ti wá ṣe mọ̀lídì ọdún kan, ó yẹ ká rí kókó mú. Táwa náà bá ní jẹ́ni tí wọ́n máa bú, táwa náà wàá fi èébú rinlẹ̀ pé lóòótọ́ àmọ́ ń tà ń ṣe. Ẹ wo iye owó tá a ná, ẹ wo iye kánópì iye tó jẹ́, ẹ wo chairs tá a fi jòkó, ẹ wo oúnjẹ tá a ń jẹ, ẹ wo aṣọ tá a wọ̀, ẹ wo bẹ́ẹ̀ náà ti ń wá gìrìgìrì tá a fi lélẹ̀ fọ̀ náà lẹ̀, tó sì wá dára ká má rí nǹkan mú lọ lé. Irú ìjòkó báyìí a fẹ́ràn rẹ̀ púpọ̀. A bá a gbé ìjòkó náà létò. A ti ń gbọ́ pé àbá ń ṣe mọ́lídì, ó sì máa ń lámì. Àwa náà jẹ́rìí sí lọ́dún yìí. Àbá ń ṣe pé wọ́n pẹ́pẹ́ wá torí ìfẹ́. Ṣùgbọ́n àkọọ́lẹ̀ pé kèétí ìtàsùkò tọ́lọ́ wọn àkàkà rẹ̀ ni kìí ṣe tìfẹ́ inú àbí ti fáàrí. Ìmọ̀ wá kí àwọn bàbá tó wà ń kalẹ̀ o. Ṣùgbọ́n àwa náà tá à ń ṣe mọ́lídì ọ̀hún, ọ̀rọ̀ méjì la fẹ́ sọ lénìí, àfáà yàn mí lọ́kàn, èmi náà yàn mí lọ́kàn. Èyí tá a bá wa Sheikh Lukman, olórí ìjọ yìí yàn wá ní wípé kí lámì tá a fẹ́ ṣe sáyé ká tó lọ, kí lápẹẹrẹ tá a fẹ́ ṣe sáyé ká tó lọ. Gbogbo wa là ń wáyé, ayé sàpẹẹrẹ sẹ́lòmíì la, ayé sàmì sẹ́lòmíì la kó tó lọ, ẹlòmíì sàmì sáyé la. Lọ́nà sálíbí àti ìjábí, negative and positive. Gbogbo ẹni tó wáyé ní ó ṣe nǹkan sáyé ìmọ̀ kó ṣe rere àbí kó ṣe bí, èwo lọ fẹ́ ṣe, èwo ní ká ṣe, èwo là nẹ́bí ṣe. Gbogbo ẹni tí ń ṣe ń bẹ láyé ní nǹkan ó ṣe òun náà. Bí ó ti ṣe nǹkan sáyé lòun náà ní nǹkan ó ṣe òun náà láyé. Irun kí rere ó ṣe ni àbí káburú ó ṣe ni. Kò sẹ́ni tó mérí bọ́ ńbẹ̀, kọ́dà àwọn ànábì náà mérí bọ́. Ọlọ́run jẹ́ ara mi rìn sí sáyé má jà mí ayé sàmì burúkú sí wa lára. Ẹni tí ó bá sàmì ẹsẹ̀ tí ẹ mú. Àmín. Èyí ò ní wàá jẹ́ ká tó tọrọ àdúrà lẹ́ẹ̀kan sí i. Àsìkárù tá a ṣe lẹ́ẹ̀kan ọ̀bá wa ṣe àwa ṣètò lórin tó ní wákà. Ta'ummu aba'ana wa ummahatina
Gbogbo àwọn òbí wa.
وأساتذتنا ومشايخنا.
Àwọn àfáà wa àtàwọn ṣéwù wa.
وجميع رسل الله.
Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pátá.
وأنبياء الله.
Àwọn ànábì Ọlọ́run.
والدعاة إلى الله.
Àti gbogbo àwọn tó kù sójú ọ̀nà Ọlọ́run.
الأولين والآخرين.
Àwọn ẹni àkọ́kọ́ àtàwọn ẹni ìgbẹ̀yìn.
السابقين واللاحقين.
Àwọn tó ti ṣáájú àtàwọn tó tẹ̀lé wọn.
الذين فاتوا وماتوا وباتوا.
Àwọn tó jásí pé ní wọ́n lọ, wọ́n tán, wọ́n parẹ́ nítorí tọ́lọ́run.
والذين بقوا.
Àtàwọn tó ṣẹ́kù.
Abá ti sàzíkiri yọ kárí wọn. Àwọn tó ti lọ bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá ìyá kọ́kàn kò sí àfáwà Lukman, Sheikh Lukman, sahib hadha al-hafl. Láwọn tó ti lọ ní bàbá nílé ìyá ni táàbà ṣe Lukman ọ̀fẹ́ máa ṣàdúrà fún áfíríkà sí ẹ̀ ẹ̀ kan bàbá ṣe Adam, bàbá ṣe Kamal, bàbá ṣe Lágbàjì, àwọn bàbá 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 kárin kése tí wọ́n ṣiṣẹ́ dálẹ̀ tá a dé bá àsìkiri ọkàn wọn. Yóò wá bẹ́ẹ̀ látòrí bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù onínúure, bàbá wa Sheikh olówó òríbí, bàbá wa Saifullah, bàbá dáadáa ni wọ́n. Dérí wọ́n yẹ dérí bàbá wa àgbà àfá àgbà níjòkó yìí tọ́kọ́ àfá wa Sheikh Lukman ní kíw, àwọn ni wọ́n wọlé nísìnyí. Bàbá wa dákọ̀tọ̀ dákọ̀ wọn. Bàbá wa Sẹ́wọ̀n Isa Ìmọ́tọ́lá, ẹ̀rí sí ọwọ́ yín báyìí bàbá, ẹgbẹ́ yín náà ẹ̀rìn ẹ̀yàn, Ọlọ́run ò jẹ́ ọmọ yín ọyọ ọmọ bú gbogbo àwọn àbá ti ń gbé rí èèyàn. Àbí wọn ọ̀pọ̀ láyé bàbá, wọ́n pọ̀ rẹpẹtẹ. Wọ́n á gbé bá ti jòkó yìí ká kẹ́ni kọ̀ọ̀kan máa wọlé lọ́kọ̀ọ̀kan, kọ́ máa wá fi wá wọnú awo, kọ́ máa fi wá wọnú kèfèrí, kó sì ká àfáà náà yìí. Wọ́n lọ́rẹ̀ kókó èwo lẹ́ ń fẹ́, dúdú lẹ́ ń fẹ́ ní àbí funfun? Tàwọn ìyá ni àbí tàwọn kìnnìkan àbáwọn kìnnìkan, ká máa gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu àfáà. Bárkà tí Ọlọ́run ò sí àbá Lùkmánù bẹ́ẹ̀ o. A wà kí àfáà wa nífà àgbà náà. A kì ìmáàmù àgbà pátápátá. Mo tún dé bàbá ìmáàmù tún dìde fún mi ní àìwọ́n tó wá jó pàdé mi. Àìtí mọ̀ wọ́n pẹ́ pẹ̀lú dáadáa báyìí náà láti bá bàbá. Àlàáfíà náà tún lágbàá sí mi. Àti ọ̀tá yóò tún dáa jù báyìí lọ. Nígbà tẹ́ jẹjẹ kújẹ tẹ́ lòlòkúlò ní. Àwọn ẹgbẹ́ yín máa ń yàgbé ara ni. Wọ́n máa tọ́ ara wọn àpáàkì wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ní ti ń fi rí bẹ́ẹ̀ ọ̀là ákìbátò lílé mọ́ tẹ̀kí náà yẹn. Yóò tún dáa jù báyìí lọ. Gbogbo àwọn bàbá mi lọ́wọ́ tó ní àyè pátá. Bàbá wa ìmàlọ́ba, bàbá, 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 bàbá dídọ́hùn gbà. Àti kí iná láfi kí ẹni tó bá rọ̀ lọ́rùn kó jẹ́ àjọ wípé Astaghfirullah.
Astaghfirullah. Wọ́n dìde.
Allah astaghfirullah.
Astaghfirullah.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Salatu wa salamu ala khayri khalqillah.
As-salatu wa salamu ala khayri khalqillah.
Astaghfirullah. La ilaha illallah. Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Salatu wa salamu ala khayri khalqillah.
Salatu wa salamu
Astaghfirullah.
Astaghfirullah.
La ilaha illallah. Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Salatu wa salamu ala khayri khalqillah.
Salatu wa salamu ala khayri khalqillah.
Ẹ jáde àní ẹ̀sílẹ̀ fẹ́lẹ́ ká lójòkó. Ẹ máa ń tẹ́tọ̀ àwọn ẹni Ọlọ́run lọ́wọ́ àbíbà yìí, àwọn tí wọ́n yìí máa mú bọ́ wájú Ọlọ́run. Ẹ lápá ẹ̀tọ́ rẹ̀. Ẹ̀yin alága, ọ̀wù, ẹ máa ṣe tọ́jú wá lójú o. Ẹ̀jẹ̀ ìjọ pẹ́, ẹ̀jẹ̀ bàbá ní fáàgbọ́ ṣe wàhálà. Ẹ̀ ń ju lẹ́bi, ẹ̀ ń tó fà wà fà náà ní nǹkan, kò ní tán lọ́wọ́ yín, kò sì ní tán di yín, kò ní tán lẹ́yìn yín, kò ní tán lójú yín, kò ní tán lẹ́yìn yín. Ẹ̀yin náà là ń rí la fi ń dà nǹkan lẹ̀. Gbogbo yín bá sáhún kan lẹ̀ ní àfáà kan tó dá nǹkan kan lẹ̀ mọ́, kálukú kò gbá lé ni. Àmọ́ gbà tẹ́ ẹ̀ sáhún, Ọlọ́run ní sáhún lẹ́yìn náà. Ẹ wà mọ̀lúdì, ẹ wà lẹ́lọ́tò ìpàdé, ẹ wà wọ̀límọ̀, ẹ wà gbá, ẹ wà wò tó wá gbá. Pẹ̀lú ògbà ọlọ́dún ní tì yín, ẹ rí báwọn Kírísítẹ́nì náà ti ń ṣe lọ́dọ̀ wọn. Tí yín ó da púpọ̀ láyé tó dá lọ́run. Ẹ̀yin alága lọ́kùnrin lóbìnrin nu.
Àbá àwọn Lukman ẹ̀kọ́ ta kẹ́yìn pàdé ànábì, ẹ̀yin sàábí bí mẹ́ta tẹ̀lé wọn, àwọn sàábí mẹ́ta bí mẹ́rin. Ẹ máa lọ báyìí, àsàlátù láàmà ṣe fẹ́ yìí táyì jòkó, ẹ̀ ń pàdé ànábì mọ́ ni. Ẹ̀rí àwọn tí wá àdàníyàn kákí Fatiha lórí àníyàn wa. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Kájòkó, àwa sí Lukman, àwọn ọmọ yẹn lọ báyìí, wọ́n kì í jẹ́ máa lọ báyìí, ẹ̀ náwó sí wọn báyìí. Ẹ wá dà ní ẹ̀fọ́ ànábì rẹ̀ fẹ́ pàdé. Ẹ wá dà ní ẹ̀fẹ́ oorun lẹ́bàá sùn lálẹ́ ẹ̀ fún mi làbárí tó wáyà. Ẹsẹ̀ tí ń gbé ìyọ̀ fẹ́ pàdé ànábì mi. As-salatu wassalamu ala khayri khalqillah.
As-salatu wassalamu ala khayri khalqillah.
Ànábì kó náà máa bá wí lẹ́ẹ̀kan náà.
Ànábì kó náà máa bá wí Àsàlátù làwa ṣe ń bí.
Àsàlátù làwa ṣe ń bí. Wọ́n dájú ká máa yinra wa lọ.
Ó dájú ká máa yinra wa lọ.
As-salatu wassalamu ala khayri khalqillah.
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 مولانا محمد صلى الله عليه وسلم. يا رسول الله، يا رسول الله، يا رسول الله، يا خير خلق الله، يا من بعثه الله رحمة للعالمين، بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. سلام الله عليك يا رسول الله. سلام الله عليك يا حبيب الله. سلام الله عليك يا خير خلق الله. يا من أرسله الله إلى الجن والإنس.
Ọlọ́run bá rán sí gbogbo àwọn ẹ̀dá ènìyàn àtàwọn ènìyàn. Ọlọ́run ní kó wá pé àwọn ìwà tó dáa àtàwọn ìwà tó dáa. Ní gbogbo òjíṣẹ́ Ọlọ́run.
التحيات لله.
Ìkẹ́ Ọlọ́run kó máa bá ẹ.
الزاكيات لله.
Èyí tó mọ́jú tí wọ́n Ọlọ́run bá ní.
الطيبات صلوات.
Èyí tó dáa jù àti ìkẹ́ àti ìgẹ̀ tí wọ́n Ọlọ́run ní. Ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run. Bá wà níbi Muhammad. Àtàwọn Ọlọ́run ọba. Àtàlùbáríkà rẹ̀.
السلام علينا.
Àlàáfíà Ọlọ́run. Gbogbo àwọn ẹrú sí Ọlọ́run lápapọ̀.
إليك يا الله.
Àtọ̀síwájú wọn Ọlọ́run.
برسولك الكريم.
Pẹ̀lú àrùn jíṣẹ́ Ọlọ́run Muhammad.
الذي قلت في كتابك.
Wọ́n ló sọ́nu tíra rẹ̀ wípé.
قل إن كنتم تحبون الله فاتبعوني.
Ẹ bá lẹ fẹ́ràn èmi Ọlọ́run bá tẹ̀lé àtẹ̀lé Muhammad. Ọlọ́run bó máa fẹ́ràn wa.
ويغفر لكم
Yóò wá forí ẹ̀ṣẹ̀ wa jì wá.
والله غفور رحيم.
Ọlọ́run bá ní forí ẹ̀ṣẹ̀ jì ní.
أحببناك يا رسول الله.
Afẹ́ràn rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run.
أطعناك يا رسول الله.
Òjíṣẹ́ Ọlọ́run ọba.
اهتدينا بك يا رسول الله.
À ń fi tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run ọba ni.
شفينا عند الله.
Ṣìpẹ̀ wá wájú Ọlọ́run.
شفينا عند الله.
Ṣìpẹ̀ wá wájú Ọlọ́run.
يا رسول الله.
Òjíṣẹ́ Ọlọ́run.
Ṣe àzíkiri Ọlọ́run.
Ẹ bá ṣe àsìkiri Ọlọ́run.
Tọ́wọ́ fà nábì lẹ́tọ̀ọ́ rẹ̀.
Wọ́n fà nábì lẹ́tọ̀ọ́ rẹ̀.
Ọwá kí bùkátà rẹ̀ sáàrin ẹ̀.
Kéèyàn fi bùkátà ẹ̀ sáà.
Ọlọ́run yìí sáhún.
Ọlọ́run yẹn sáà.
Yọ àgbà tiẹ̀.
Yóò àgbà tiẹ̀.
Yọ bàtà nábì.
Yọ bàtà Yọ ayọ̀ Ìsọ̀sọ̀ Ọlọ́run.
Yọ ayọ̀ tiwálẹ̀. Èyí sàṣà Ọlọ́run. Èyí ṣe àṣà Ọlọ́run.
Èsì àṣà Ọlọ́run.
Àníyàn tá a dà.
Wọ́n ti parí, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀
Látòrí àfa àwọn àgbà.
Látàrí àbọ̀ àgbà.
Bàbá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni.
Kéwú.
Yóò kọ́ ọmọ sí olùkọ́
Nínú wọn dùn báyìí lé
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wá sí.
Àti máma àgbà.
Gbogbo agbègbè yìí.
Gbogbo agbègbè yìí.
Àti mọ́mù
Àti débẹ̀ ti pẹ́, bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wá sí.
Gbogbo Ìkòròdú. Àti gbogbo ẹ̀yà fáwọn àtàǹkálẹ̀.
Bàbá tí ń ṣe wá sí lọ, bàbá tí ń ṣe wá sí lọ.
Ìdùnnú láti pàdé lọ́dún mi.
Bàbá tí ń ṣe wá sí lọ.
Gbogbo aláwọ̀ adúpẹ́ pàdé.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Torí àsìkò ní bá níbi àfáwọn sẹ́yìn Lukmanu ti fẹ́ràn wa tó láàfin ṣe àwọn àdáláṣe jù lọ́dọ̀ yìí. Òkìní kan wọ́n tún gbé kalẹ̀ yìí, apúrógámù kan tó kù tá a tún ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí sẹ́yìn Lukmanu ní ká sọ ni wípé bóò láti la parí láyé táwa náà fi ní parí máyé la táà fi ní wáyé bí ẹni tí ò wá rí. Lọ́jọ́ wọn rántí ayé Al-Qur'ani. Tọ́lọ̀ ń sọ ní Al-Qur'ani Al-Karim, Suratul Kahfi ní ẹ̀kọ́kọ́ lọ pé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wadrib lahum mathalal hayati dunya kama'in anzalnahu minas sama'i. أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح.
وكان الله على كل شيء مقتدرا.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك، خير عند ربك ثوابا وخير أملا.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Àwọn èèyàn wá kí pé kí ní ọ̀nà ṣẹ́kù tá a fi ní parẹ́ láyé kókó nù wàdìrìbù làwọn masálà láti dùn ní àfiwọlé ni.
مثل الحياة الدنيا.
Bàbá wa bẹ̀rẹ̀ pé kí ní òní jẹ́ parẹ́ láyé. Èsì ní àwọn tàbí sí lọ́mọ púpọ̀ Suratul Kahfi láyà ń bẹ. Ètò tó jọ bẹ́ẹ̀ ń bẹ ń bò mí. Wọ́n wá lọ tafsiri rẹ̀ pé tí ò ní jẹ́ parẹ́ láyé gbàtẹ́ àlìmáàlù owó. Owó kí ní ń jówó? Ẹlòmíì rò pé káàsì tá à ń gbé kì í pépà yìí ni. Gbogbo ń tá a bá ní kullu ma laka maluka wa kullu malika malaka. Èdè Lárúbáwá nù. Bàbá àwọn àgbà ti gbọ́ ní mo wí, àwọn náà wọ́n kúlá gbọ́ lẹ́nu wọn. Kullu ma laka maluka wa kullu
malika malaka.
Wí.
مالك وكل ما لك مالك.
Kullu ma laka maluka wa kullu malika malaka.
كل مالك مالك وكل مالك مالك مالك.
Kullu ma laka maluka wa kullu malika malaka.
كل ما لك مالك وكل مالك مالك.
Kò yá àwọn èèyàn. Wọ́n tẹ̀bí pépà nìkan wọ́n wá lọ gbé èèyàn sínú agbada wọ́n ń jó o. Wọ́n wá fi da owó. Téèyàn bá ti rí pépà tó ti ní nǹkan nù. Lọ́dọ̀ àwọn tó máa ń tà ní láyé pépà kọ́ ni wọ́n lè sọ pé pépà yóò gbowó mọ́ lẹ́nu òní sọ̀là. Owó ètò akó sílé òun ó ti kí ni ó ṣòfò. Kúlù máa lákà gbogbo tó ọba ní tó fi ń jẹ́ èèyàn láyé máa lúkà nù. Owó rẹ̀ nù. Nígbà táwọn kan mọ ẹ̀ṣẹ̀ kàn, ẹ̀ṣẹ̀ ló bí Owó. A jẹ́ pé kìí ṣe pépà ní owó. Nígbà táwọn kan mèrè sá, eré sísá ló bí owó. Nígbà táwọn kan mọ bọ́ọ̀lù gbá, bọ́ọ̀lù gbígbá ló bí owó. Nígbà táwọn kan wá mọ orin kọ, orin kíkọ ló bí owó. Nígbà táwọn kan mèrè tí wọ́n megbò, ìmàgúnmu àti àgbo òun ló di owó. Ìgbà tí wọ́n kọ́ àlékéwú díẹ̀ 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 tá a máa wí, lẹ́bàá kó nàlejò wa láì tí sọ̀rọ̀. Àtẹnidé máa wá pépà kí wèrè ni. Kí n tó ju pépà lọ ni ẹ wá. Òun ni tí ó ṣẹ́kù tí ò ní tán. Ní tí ó tán ni pépà. Tẹ́lá ti ní pépà yóò jówó mọ́ nísìn pé pàtó bí àwọn pé kò tó jówó mọ́ o, Dònátà tún ní òjówó mọ́ o. Ẹni bá ní lọ́wọ́ lọ wá bí kó sí kó tó dagun 7 alẹ́ yìí o. Kò jówó mọ́ náà nù. Àṣẹ Ọlọ́run kò lára ẹ̀ náà nù. Àmọ́ tí jówó tí ò ní ta al-malu wal-banuna zinatul hayati dunya.
والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير
أملا.
Al-baqiyatu salihatu ó ju owó lọ. Ibi baqiyatu salihatu náà ni èsì wá pọ̀ lọ́dọ̀ àwọn onítọ̀sí. Bọ́n Kàsírì sọ tiẹ̀, Sàyúdí sọ tiẹ̀, Jàlálẹ́ni sọ tiẹ̀, gbogbo àwọn àfáà àgbààgbà tí wọ́n ti tafsiri, Qurtubi sọ tiẹ̀. Ẹlòmíì ní tí ń jẹ́ baqiyatu salihatu, ìtí ṣẹ́kù lẹ́yìn tí èé tán mọ́, khayrun inda rabbika, òun ló dáa jù ká ṣe síwájú Ọlọ́run. Wọ́n ní fama hiya, kí wá ní àwọn kan ní al-ibadat, taqarrubat ila Allah, gbogbo tá a fi kírun, ààwẹ̀ gbígbà, àwọn kan tún bá wọn. Àwọn kan ní àkéé pé tí a bá gbá rẹ̀ tó kírun tí wàá rẹ̀ ọba dá kọ̀rọ́nà lọ. Ẹlòmíín pẹ́ mọ́sálásí fa òun pẹ̀lú àwọ̀ àmẹni tí ọpẹ́ jùnú mọ́sálásí àmọ́nú rẹ̀ ọ̀dà kọ̀rọ́nà lọ. Ẹlòmíín àsàlátù rẹ̀ ní nǹkan tó bí gbogbo kọ́ tó bí bàbá alásàlátù lórí ní sàsàlátù bọ̀. Ìbò ní funfun ní sí lò, àmọ́ kì í yá fi èèyàn. Inú rẹ̀ ọ̀dà, inú ẹ̀ burú. Bákan láti ti kọ̀ tó ń kọ̀rọ́nà lọ. Làwọn afọ́ntàbí sí nǹkan wá ní ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀. Al-akhlaqul mahmuda. Àwọn àwà tó dáa, àwọn good idea téèyàn hù, téèyàn pé á èèyàn ní lágbájá. Gẹ́gẹ́ bí ọkùnrin tó ń pè Mandela. Wọ́n ní káàsà ìbá máa dáa kí Mandela jẹ́ mùsùlùmí ká sì máa fi ṣe fáàrí ní gbogbo West Africa yìí. Ẹ̀rọ àwọn olórí tí wá ti ń ṣe kántan ẹ̀parí ẹ̀ jágba léde. Mandela ọjà fún lu ẹ̀ Christian ni ó tó fi ṣe fáàrí. Al-baqiyatu salihatu ń bẹ fún Mandela nínú ìlú ẹ̀. Ó ṣẹ̀wọ̀n ní ọdún mélòó? 40, 27 years nítorí pé ń jà fún dúdú. Ńgbà wá jáde lẹ́wọ̀n lára àwọn aráàlú ẹ̀ bá ní ìwọ náà láfi so lórí. Ọba so lórí lọ́dún mélòó? Bí ọdún 4. Fúnra rẹ̀ ló sọ̀kalẹ̀, kìí salágídí gbogbo wọn sọ̀kalẹ̀ mọ́. Ọ̀pá àyàn kọ̀dálú ẹ̀rú kọ̀dáyẹ́rú. Nítorí pé kò fẹ́ kú mbẹ̀ mọ́. Wọ́n wá sọ̀kalẹ̀ jẹ́jẹ́. Wọ́n wá ní rárá mọ́ sọ̀kalẹ̀, á gbé fún ọmọ lọ́lọ́tẹ̀ ìkúnu ẹ̀jẹ̀ tán wọ́n jẹ́ díẹ̀ ni. Al-baqiyatu salihatu.
والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Ìwà rẹ̀ tó wù, ìyà tó jẹ fúnnu rẹ̀, dáadáa tó wá fún ìlú ẹ̀, ni wọ́n fi ní ọmọ lọ mọ́. Ọmọ akú. Gbogbo ayé wa ń ṣọ̀fọ̀. Gbogbo ayé wa ń ṣọ̀fọ̀ kiri. La ilaha illallah. Wọ́n wá ń ṣọ̀fọ̀ ẹ̀. Ee, ọ̀kan sì ti jẹ́ ilé ìta ń pè ní Bàṣà Bàṣà. Olóhùn kírun, olóhùn gáwẹ̀, tó ṣe sàpèjúwe mùsùlùmí dáadáa. Ìwọ náà ń kọ́ nu ilé yín.
Pé tó o bá kú nísìnyí tèmi náà bá lọ sí, kí ni wọ́n sọ lẹ́yìn mi, kí wọ́n sọ lẹ́yìn rẹ? Kí ni ìyẹn ṣe kù tí òfin ní tánmọ́ láyélágbé lágbájá ìtí ṣe rèé o? Òun ló tún bí ṣe, òun ló tún bí ṣe, ọ̀kan ní iṣẹ́ Olùkùnmánù ṣe. Gbogbo àpéjọ síbẹ̀. Èwo ni wọ́n náà ń ṣe nínú ẹbí rẹ̀? Àwọn kan tún pé ìwà rẹ̀ ní bákìyàtú sọ̀rọ̀. Àwọn kan tún dé, àwọn alásìkiri, àwọn ní àlìbákìyàtú sọ̀lẹ̀ hátù fi tafsiri tiwọn. Wọ́n ní la ilaha illallah, subhanallah, Alhamdulillah, Allahu akbar, gbogbo tasabi, gbogbo tàlílà, gbogbo takbirat, tàwọn fi tú àlìbákìyàtú sọ̀lẹ̀ hátù. Ó di ẹ̀ka mélòó? Ẹ̀ka mẹ́ta. Ẹ̀ka àkọ́kọ́ ẹ̀sìn, àwọn ìbàdàn, ká lọ ájì, ká lọ múra. Àwọn kan fi tún pé kò ní tán téèyàn bá kú tán. Àwọn kan ní hùhùn tọ́ ọ bá níwàá rí ẹ̀sìn rẹ̀ ò lè wọlé, wọ́n fi wà tú. Ó di mélòó? Ó di méjì. Àwọn kan wá ní ìmọ̀ dákọ̀ Ọlọ́run. Wala dhikrullahi akbar, gbogbo ẹ̀ náà ló ní náà sì mí nu Kùránì o. Bí a bá ń dákọ̀ Ọlọ́run púpọ̀, kọ́dà bí ọ̀dà tẹ́lẹ̀ yọ padà dá, òun náà ronú pé wàdájọ́ kan. Gbogbo tá a wá kà á lẹ̀ yìí náà láàfin dáhùn béèrè tí bàbá ní kí a sọ fún jàmáà lẹ́nu. Ní ọba kù sí kọ́ lọ túnbẹ̀ sí kémi náà túnbẹ̀ sí àmọ́jọ́ kú. Bàbá ló má darí kan jọ kan náà ní ọkàn gbọ̀n. Ó ti kan tí ó ti kan ó ti dá àlà náà nù. Ẹni tí ó tó wa ń kú, ẹgbẹ́ wa ń kú, ẹni àjùlọ ń kú. Látara bẹ́ẹ̀ ní ẹ jẹ́ ká tún wà sí. Mọ́lídìí tá à ń ṣe kàwọ́ ṣe ìranù. Ẹ jẹ́ ó yí àwọn èèyàn pé ah, mọ́lídìí tá à ń lọ ń tá a rí mọ́ bẹ́ẹ̀ ní ó sì tún wà mí ṣe láì lẹ́sìn sọ́dún yìí. Iná làbá fẹ́ ká ṣe. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ púpọ̀ tá a fẹ́ máa yànnà náà rẹ̀. Àwọn bá sì kò ti mọ. Wal-baqiyatu salihatu khayrun inda rabbika, inda rabbika thawaban wa khayrun.
المال والبنون زينة الحياة الدنيا.
Àwọn àfáà náà ń kọ́ ní Záwíyà, àwọn ìmáàmù náà ń kọ́ ní mọ́sálásí. Kí làwọn rí ṣe kalẹ̀? Náà, àwọn míì tún wá lọ, wọ́n tún bọ̀. Wọ́n wá lọ́dà kò burú. Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àwa sọ ní ọ̀rọ̀ rẹ̀ yìí pé idha mata ibnu Adam inqata'a anhu amaluhu, bí èèyàn bá ti kú, iṣẹ́ rẹ̀ tán, èrò rẹ̀ pin. Illa min thalathin.
Àyàfi nǹkan mẹ́ta ní.
Nǹkan mẹ́ta ni ò ní tán lẹ́yìn tí èèyàn bá ti kú. Àkọ́kọ́ mẹ́, ilmun yuntafa'u bihi. Ìmọ̀ tó fi kọ́ gbogbo èèyàn bí iṣẹ́ Olùkùnmánù ti ń kọ́ gbogbo èèyàn lẹ́kọ̀ọ́ yìí. Táàfáà tiwọn náà kọ́ wọn, táwọn àfáà tiwa náà kọ́ wa. Ìjọ kí lọ́dà bá ń lo mímọ̀ bí ti ń lò lọ́wọ́ yìí, kọmíṣàn ọmọ lọ bá sí Adam. Yọmọ bá sí Musa, yọmọ bá àtọ́ka kí Kùránì lọ́dọ̀ wọn. Gbogbo ẹni akatira rẹ̀, ẹ̀ ṣàìmọ̀ wípé tẹlifíṣàn táwọn ò léwu, ó ní iye tí wọ́n ń yọ fẹ́ni tó kó wọ Nàìjíríà tẹ́lẹ̀ dábẹ́ kọ́. Fóònù tá à ń lò, ẹni tó kó wọ Nàìjíríà, ó lè máa jẹ́ pínì. Àmì pínì òun lé ní mílíọ̀nù ẹ̀fẹ́ ìjọba jẹ́ ìjọba ń ṣe láyé. Bóòlù Ọlọ́run sí wá ní yọ kọmíṣàn fẹ́ni tó dá orí lẹ̀. Man sanna sunnatan hasanatan. Ẹni bá dá àṣà dáadáa kan lẹ̀, falahu ajruha wa ajru man amila biha. Yọ gbẹ̀sán rí ń bẹ̀ àtẹ̀jẹ́ tó gbaládàlá rẹ̀ ní ọba kọ́sì ẹ̀. Wa man sanna sunnatan sayyi'atan. Ẹni wá dá aburú kan lẹ̀, bàbá àbá Lukman lọ́dá ilẹ̀ nísìn lápé lọ́dọọdún yìí. Ìgò lílẹ̀, ìmú ògógóró pọ̀ mọ́gùrọ̀ àti pàyámọ́ pa bàbá náà lẹ́lòmíì dálẹ̀ ládùúgbò tí wọ́n. Ẹgbẹ́ tí ò sí sọ́ńtà lẹ́lòmíì dálẹ̀. Wa alayhi wizruha wa wizru man amila biha. Wọ́n máa yọ kọmíṣàn fóun náà pé nǹkan bútọ́ dálẹ̀ ládùúgbò nù. Ntí èjò kọ́ parí ọ̀kan làbá Lukmanu ṣe yí o. Ẹ̀rí lẹ́ẹ̀kan wọ́n lẹ́ni tí ọba ràn wá lọ ẹsẹ̀ tí pa yín bá ká àjẹ́ yín túláàsì. Wọ́n yéé ṣe mọ̀lúdì tí wọ́n ń ṣèyàn léṣe tó nílé wábẹ̀ lọ́dún mi mọ́.
ثاني صدقة جارية.
Ànábì ní ẹni tí ọba fẹ́ parẹ́ kọ́mọkọ́ yẹn lẹ́kọ̀ọ́, ìbá jẹ́ tíṣà léèwé, ìbá sì jẹ́ àgbàlagbà àdúgbò ńgbà táwa wà ní kéékèèké tọ̀. Àwọn bàbá wa ìmáàmù àgbà ní wọ́n jòkó yìí, àwọn àgbàlagbà kan máa ń bẹ tó bá di lóòsùn bá lálẹ́, wọ́n kó gbogbo ọmọ àdúgbò jọ, wọ́n máa pìtàn fún wa, wọ́n máa pàlọ́ àlọ́ àpamọ̀.
Àtàlọ́ àpagbè. Ìyókù máa ẹja máa kọ́ ọmọ àtọmọ ọlọ́mọ àti tiwa kákọ́ lẹ́kọ̀ọ́. Bá a bá kú tán kò ní parẹ́ mọ́ tí ìjẹ́ yẹn parẹ́ láyé ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì ní ká tún máa wá fún yẹn ń sàárà. Sàárà lẹ́ ń ṣe yẹ́ ẹ̀yìn alága o. Ẹ má rò pé ṣé olùkọ́ lẹ fún o. Kò sí ní ṣé olùkọ́ ni ó fún yín o, Ọlọ́run ni ó fún yín. Ọlọ́run ni ó fi pè yín, Ọlọ́run ni ó dá yín lóhùn. Àbáwọn àfa àmọ́lé kéwú tá ń pè yín pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, tá ń pè yín o, Ọlọ́run rán wa sí yín, ẹ̀yin náà rán wa sí Ọlọ́run. Sadaqatin jariya. Sàárà tí máa ń lọ sí elópin, àwọn màláíkà ọ̀tún pé ó dáa, ẹ máa kọ́ ládàá rẹ̀ fún. Ó di mélòó? Ó di méjì. Nínú téèyàn ṣẹ́kù tí ìtàn lẹ́yìn ẹni.
أو ولد صالح يدعو له.
Àbọ̀bá bí máa rẹ kalẹ̀ tí ọmọ ṣàdúrà fún ọ. Ẹ̀sìn kọ́ máa rẹ ní bàbá Lukman. Táwọn bàbá wọn máa gba ládẹ̀ lọ láíláí, tá bá ń bẹ láyé wọn máa jẹ́ mọ́ ọ̀bá sí wọn máa jẹ́ àtàwọn ìyá. Gbogbo ẹni tó bá dá mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀ kò ní parẹ́. Mẹ́ta yìí lànàbí wí, àwọn àfọ́ olórin wọn wá fọ́ sí wẹ́wẹ́, wọn sọ di mẹ́wàá. Ìdámà tàbùnà Ádámà laysa yajri.
آدم
Alayhi min fi'alin ghayru asir.
عليه من فعل غير عسر.
Káwọn àwọn gọ́fúnà wa, èyí tó máa ń ṣe ń bẹ̀. Káwọn àwọn pírẹ́sidẹ̀ntì wa, ìbò ní tó ń bọ̀ yìí sìn, wọ́n ti dẹ pàkúté àgbákò kalẹ̀. Ọlọ́mọdé á jẹ́ dàháyà, mọ́sẹ̀ wá ní kàbásòlè fìdáì tí ó bá ìbò lọ, ọlọ́mọdé ọtọ́ sí wa. Ẹbí wákàtí àfáwọn afọlọ́sọ dálẹ̀ kan. Àwọn kọ́ nínú ẹni táwọn afọ olórin fi tó àdísì òní kíni.
علوم بثها علوم بثها ودعاء نجل.
Bàtàhà. Kí ẹ tá ìkọ́ ikọ́ nǹkan ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá lágbára tẹ́ lè kọ́ yẹn lẹ́kọ̀ọ́, ẹ sanwó ẹ̀, ẹran mọ àdúgbò lọ. Níjọ́ tí wọ́n ń dìbò ní Nàìjíríà bíbá yìí, ìbò náà ẹ̀ máa jọ́nà mi bá sọ nísìnyí. Wọ́n ń pè ọkùnrin kan ní Ọ̀tẹ́dọ́lá àti Sàrùmí àtàgbálájọbí. Sàrùmí àtàgbálájọbí ni wọ́n ń fa gọ́fúnásì fún ara lọ́wọ́. Wọn wá jùlẹ̀, ẹgbẹ́ kan náà ni wọ́n jọ wà. Ẹgbẹ́ kí ẹgbẹ́ wọn jọ náà? Ẹ́ tọ́ ẹ̀yin mọ gbogbo ẹ̀. Wọ́n wá jùlẹ̀ fúnra wọn. Ọ̀tẹ́dọ́lá sì jòkó jẹ́jẹ́. Ẹ máa wó kọ, ẹ máa wó kọ tẹ́ sọmọ o. Àwọn nígbà tí gbogbo yóò jùlẹ̀ fúnra ẹ̀, Ọ̀tẹ́dọ́lá, ọ̀tẹ̀ táwọn tọ̀hún ṣe ọ̀dọ́lá fún ọ, lọ́wọ́ máa bọ̀ wá sí. Nígbà tí wọ́n máa wá kí Ọ̀tẹ́dọ́lá tí mo fẹ́ lónìí, àwọn sùkúl wá ń kí lórí rédíò, nínú ìwé ìròyìn, káàkiri káàkiri. Àwọn èèyàn wá ń sọ pé Ọ̀tẹ́dọ́lá nínú àwọn skul ní tó bá wá skul àwọn, yóò kàn sọ pé ọmọ àwọn nìyá ń jẹ tí ò rí bàbá sanwó ẹ̀. Ọmọ wo ni ọ̀rẹ́ mi ràwé fún un? Ọ̀tẹ́dọ́lá lọ sọ́dọ̀ ọ̀gá iléèwé pátápátá, wọ́n á kó gba ọmọ jáde, yóò wá sanwó gbogbo wọn. Àwọn ọmọ nígbà táwọn ọmọ wa dàgbà tó wọ́n ń kí Ọ̀tẹ́dọ́lá pé níjọ́ tó ń bẹ́ lè wíwọ́ lọ́rùn òun lè wé. Ewé ta ni wọ́n rán nìsín. Gbogbo ọmọ ọlọ́mọ tí ń kàwé kọ́ lọ́n fọ́ dáwọ́ tẹ̀lé ní lóru àti lọ́sàn-án tó ń ba tiwọn jẹ́. Njẹ́ ó kù lẹ́yìn tiẹ̀ náà ló ń ṣe.
ودعاء نجل.
Ọmọ ìta bá tọ́ dáadáa yóò ṣàdúrà fún ìta bá kú tán.
وغرس النخل.
Mú igi kó gbin igi, igi ọ̀gẹ̀dẹ̀ àbí igi dàbídùn àbí igi ìbẹ́pẹ gbin sádùúgbò.
أو إجراء نهر.
Àwọn ìjìlá ònàhàrí jẹ́ kànga náà làwọn lárúbáwá ń gbé káàkiri. Kálukú ọmọ mú, ẹ̀yin tẹ́ ń tọ́ omi ẹ ṣe pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ ẹ dán omi. Àfẹ́ mẹ́ta Ọlọ́run ló gbé yín sídìí àmẹ́ta pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ yẹn pé nù kànga omi ló sùn lé tí ìdàkìyàmọ̀.
وراثة مسافر.
Wá máa há Kùránì káàkiri mọ́sálásí, máa há kí gbogbo àwọn tí ò rí bí ẹnìkan, tí ò rí tíra, tí ò rí Kùránì kí. Máa há káàkiri àwọn afá.
ورباط ثغر.
Má tẹ̀bí ẹrú tẹ́bí ẹ ṣe, gbẹ̀ndí bá tẹ́bí ṣe, ẹ̀mí rẹ̀ ogun, àmọ́ orí nǹkan bẹ̀. Gbogbo ẹni bá ló wọ́n tẹ́bí ṣe ojú rẹ̀ òrì. Wọn ò ní máa fún ọ, wọ́n bu ọ, wọ́n gàn ọ, wọ́n lò sí nǹkan kan. Àmẹ́mí rẹ̀ ogun ó sì lálùbáríkà, máa yóò sì ní láyé.
وغفر البئر.
Àágbẹ́ kànga ni. Bàbá gbẹ́ odò tún gbẹ́ kànga pé kálukú ọmọ mú, ẹyẹ ó mú ń bẹ̀, kòkòrò ó mú ń bẹ̀, ẹ̀jẹ̀nú ń bẹ̀, ẹyẹ ó mú ń bẹ̀. Bẹ́ẹ̀ ni tìgì tó igi bá ṣe èso, Ẹ̀yin ó jẹ́ mbẹ́, àlùjànnú ó jẹ́ mbẹ́, èèyàn ó jẹ́ mbẹ́.
أو صدقات تجري.
Wọ́n á fọ̀rọ̀ lè béèrè.
أو صدقات تجري.
Sàárà tí ò ní lópin, sàárà tí máa ń lọ gbogbo àgbẹ̀ ẹ máa bọ̀, ẹ wá jẹun, ẹ wá ẹ wo Sàgàrí lọ, Sàràkí lọ ni. Ṣé Sàràkí parẹ́ nìsín? Sàràkí ni ẹ̀yọ́ máa yá ní ẹ lè náwó mi tán. Àníṣà ìrí láì fi àmì ìtọ́da ọlọ́pọ̀ ńbẹ̀. Ẹ wo Àríṣekọ́lá nìbàdàn tó parẹ́. Ẹ wo Fọláwíyọ́ lẹ́kọ̀ọ́ tó parẹ́. Ntí àfáwà sí Olùkùmánù bí a tọ́ka sínú. Ìwọ náà Ọlọ́run ṣe nǹkan fún ọ, ó ṣe fẹ́mi náà. Wọ́n ló rò pé ò ṣe ẹnu tó ṣe fún ọ náà fi ṣe dáadáa ládùúgbò kan fi ìyá yìí ó ní ọlọ́mọ ti pàyà yìí. Wọ́n máa sọ fún ọkọ́ lọ́mọ pa bàbá yìí. Wọ́n máa sọ pé èèyàn rẹ̀ ní. Ìyàwó rẹ̀ wọ́n sọ kọ́kọ́ rẹ̀ ní. Kọ́kọ́ wọn sọ pé ìyàwó rẹ̀ ní ìyàwó mi. Kí bọ̀dọ̀ ọmọ kábúrò mi dáa. Kábúrò ọmọ pé bọ̀dá dáa. Ó kọ́ tí wọ́n sọ ọ̀dà tó sọ̀rọ̀ àrẹ ọ̀dà tó ṣe.
وبيت للغريب بناه يهوي.
Nígbà tó lè ṣe tí ò ní jókòó parẹ́ ní ká kọ́lé àlejò kalẹ̀. Ìjọ wọn àná nǹkan bá ti wọ̀ ní wọn lé lọ́dọ̀ bàbá alágbájá, bàbá àdínì, ó nílé àlejò. Ẹ lọ ní balógun àdínì, ó nílé àlejò. À á kọ́lé àlejò kalẹ̀ ni. Kí wọ́n gbé bẹ́ẹ̀. Káwọn èèyàn máa sùn sí Ọlọ́run, kọ́ máa jẹun sí Ọlọ́run. Kọ́ dàbí àpà, ó rí kò ní parẹ́ lónìí tó ní parẹ́ lọ́la.
إليه أو بناه محل سكر.
Eléyìí àòbí náà ó máa lè dékéré.
إليه أو بناه محل ذكر.
Bàbá kó arábì ilé ní ìlànà ọ̀bọ̀ wá. Kí wọ́n fẹ́ kọ́ síbi ṣé yàrá tó máa sùn ni? Ní tó máa sí lọ́run ni. Náà wọ́n pè ń jẹ wá náwó sí. Ẹ̀yin tẹ́ ẹ ti mú wá ẹ̀kú oríire. Bẹ́ẹ̀ bá tún délé ẹ tún mú sí wá. Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run rí gbogbo ẹ̀, màláíkà ti kọ́. Èyí ń jẹ́ kan báwọn. Àlùkùránì wọ́n ń sọ fún wa níbì kan. Wa man ya'mal mina salihati min dhakarin aw unsa.
وهو مؤمن.
ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن أولئك يدخلون الجنة ولا يظلمون نقيرا.
أحسن دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم
حنيفا.
واتخذ الله إبراهيم خليلا.
خليلا.
Ọ̀rọ̀ ìyá méjì mo fẹ́ fi ṣàpèjúwe fún yín. Ìyá kan bẹ ládùúgbò, ó lè tọrẹ púpọ̀, a máa ṣe rere, a máa tọrẹ, a máa tọrẹ, kò lè sàṣàlátù tó nǹkan. Àwọn tó bá gbọ́ pé ìnira mú ẹnìkan ládùúgbò yóò yẹjú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n làbí máa ń lọ jẹ́jẹ́ tọ́rẹ́ nìkan tó dérí kodò, ìyá náà pé kí ní ṣe ọmọ mi? Wọ́n sì yanjú ọ̀rọ̀ rẹ̀. Àwọn sàábí wà lọ bí Ànábì Muhammad. Ìyá yìí sábà kírun déédéé, àmọ́ bí wà rẹ̀ sí bí wà sí bí wà sáà lè pé lẹ́ni rẹ̀. Ànábì ní a bóò ló jẹ́ lọ́dọ̀ tiẹ̀ wọ́n lẹ́ni rẹ̀, lọ́dọ̀ tiẹ̀ kọ́ wọ́n lẹ́ni rẹ̀, lọ́dọ̀ tiẹ̀ kọ́ ní a fi ìlú láyé ní àfọwá iná. Ìtọ́lọ́wọ́ bá ṣe ẹnu yẹn lẹ́ti gbọ́. Ẹni táwọn yẹn bá dánú rẹ̀ kọ́ oore náà ni ó máa jẹ́ wájú Ọlọ́run. Ọwọ́ tún ní ìyá kan bẹ, wọn a máa pẹ́ mọ́sálásí ọ pẹ́ńbẹ́ pẹ́ńbẹ́ pẹ́ńbẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣẹ̀ olú ẹni lọ kí á mọ̀ nù. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà, èrò ọkàn rẹ̀ ọ̀dà. Àmọ́ tẹ̀sùbọ̀ ọ̀já ní ọwọ́ rẹ̀, wọ́n á bí ànábì pé lágbájá bí ti ń ṣe yìí kọ́, ànábì níbi ọba filẹ̀ yọ wọ̀ náà. Látara báyẹn dákun, kí láá ṣe kalẹ̀ tí ò ní tán láéláé? Ẹ wo ayé, ẹ wo gbèsè ayé sí Adam nígbà tá a dákọ̀ àwọn olóṣèlú. Ẹ wo gbèsè ayé sí Kamal, ẹ bá ra yìí mọ́ wọn. Ẹ wá wo gbèsè ayé bàbá wa Álímì ńlọrin. Ẹ wo tí mọ́mú Èkó, mọ́mú yìí mọ̀ kọ́ ní mọ́mú àkọ́kọ́. Àtẹ́kọ̀ọ́kànlá lókè ló ní wọ́n pè é. Kí ló dé? Àwọn bàbá ló ṣe é lẹ̀. Awólọ́wọ̀ ṣe tiẹ̀. Àwọn ọmọ Awólọ́wọ̀ náà ń jẹ àlùbáríkà Awólọ́wọ̀ lónìí. Sàràkí ṣe jẹ́ ńlọrin. Ọmọ Sàràkí ní mẹ́lọrin jíjẹ́ Bùkọ́lá, nínú Bùkọ́lá bẹ̀rẹ̀ òṣèlú náà tó ti á di mínísítà tó ti di ntọ́fẹ́ dà. Iṣẹ́ bàbá rẹ̀ ni.
Iṣẹ́ bàbá ẹ̀ ni. Bùkọ́lá tún ṣe tiẹ̀, ọ̀kan tún kí ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, àbọ̀ náà tún kí ẹgbẹ́ mi. Wọ́n láwọn ògbé ó tún ní ẹ̀sà gbé mi. Bàbá rẹ̀ ti gbé fún tó gbé wọ́n tún máa gbé e. Gómìnà tí ń ṣòṣèlú, lọkùnrin ń ṣòṣèlú ọmọ bàbá kan náà, tí èsì pé Yorùbá gọ̀ iṣẹ́ bàbá wọn ni. Kí ni èyí yọ parẹ́ láyé ní topic? Èyí tó ń bá lọ ilé ọkọ rẹ o, yí pààyàn rẹ ni o, ìbínú rẹ yí pọ̀ o. Ó kọ́ kó láwọn ọmọ rẹ o. Ìwọ ìyàwó àrífín pọ̀, ìwọ ìyálé, ó ti kà á fún wọn nìkan ni. Ìwọ ọkọ náà tẹ́wọ̀n fi sẹ́yìn tó ń fìyà jẹ àwọn obìnrin, ẹ̀san ń bọ̀ lẹ́yìn. Ìwọ àfáà táwọn ọmọ kí ó kúndọ̀ rẹ, ẹ bá lọ tẹ bá bọ̀ lọ́wọ́ obìnrin lálùbáríkà, lálùbáríkà wọn jẹ yó, tí wọ́n jẹun náà lálùbáríkà tẹ̀ dé, inú dọ́là fún wọn tí wọ́n ní àná. Àbágbà, àwọn ẹgbẹ́ òsì yàtọ̀ ní tíjọ́ wọn. Ẹ̀rọ ní ọlọ́run lálùbáríkà lónìí, wọ́n ládùn sí láyé ní rẹ̀ nínú lójú ẹ̀rọ ẹ̀kọ́. Gbogbo tó wù kó lè jẹ́ lẹ́nìkan ti jẹ́ rí. Gbogbo tó wù kó lè nílẹ̀ lómi ń bọ̀ wá ní.
Gbẹ̀yìn ọ̀la pẹ̀lá tí bọ̀tán ṣe kókó.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rí o.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rí.
Gbogbo tó wù kó lè jẹ́ lẹ́nìkan ti jẹ́ rí. Gbogbo tó wù kó lè nílẹ̀. Wọ́n lù sí mẹ́jọ wọ́n jó wà sí ni jẹ́ wọ́n sunkún. Ẹ bá ti lùlù sí ó dijọ́ nù. Gbogbo tó wù kó lè jẹ́ lẹ́nìkan ti jẹ́ rí o. Gbogbo tó wù kó lè nílẹ̀ lómi ń bọ̀ wá ní. Ìgbẹ̀yìn ọ̀la
Láti bọ̀tán ní kókó.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Ẹ̀yin tí a mọ̀ ní wa àti tí a lè dì, ẹwà àdúgbò yóò ọmọ tí bàbá rẹ̀ ti kú jọ lẹ́ni wọn máa ṣà wọ́n jọ, ẹ máa sanwó léèwé wọn, ẹ sanwó lékéwé wọn, ẹ má lè dúpẹ́ nìkan kì í, ẹ má lè dúpẹ́ nìkan dúpẹ́ fún yín. Ìwọ ìyáálé máa tọ́jú ọmọ ìyàwó rẹ̀, ìwọ ìyàwó máa tọ́jú ọmọ ìyáálé rẹ̀, máa wọ̀ ẹ̀san tọ́lọ́wọ́ san fún ọ lérí ọmọ rẹ̀ tí ọmọ bá kún jù. Ẹ jẹ́ wọn á pìtàn kékeré kan. Ọbẹ̀ ẹlẹ́sìn lọ́lọ́run tí máa ń sẹ̀san. Ìyá kan bẹ a máa sin lọ́wọ́ púpọ̀ min bábi al-azkar wal-awrad. Èyí tá a wílẹ̀ kan wal baqiyatu s-salihatu khayrun inda rabbika thawaban wa khayrun amala. Ìyá náà ọkọ rẹ̀ kú, àmọ́ ọkọ rẹ̀ ábìdì ni. Ìyá náà wá jẹ́ ábìdá tí ń sin lọ́wọ́, ọ̀nà ọkọ rẹ̀ ló mú. Nítorí ẹ̀yin ìyá wa ló fẹ́ fi pìtàn náà. Ẹ mẹ́sẹ̀ bẹ́ẹ̀ gbọ̀n, ẹ dákun, ẹ máa ṣe lọ. Ẹ gbẹ̀san rẹ̀ wájú Ọlọ́run. Ẹ gbẹ̀san rẹ̀, ẹ gbẹ̀san láàárọ̀, ẹ gbà lọ́sàn, ẹ gbà lálẹ́, ẹ jèrè ọkọ, ẹ jèrè ọmọ, ẹ jèrè ògùn, ẹ jèrè gbogbo ń tẹ́ bá ṣe. Ẹ sì sàmí. Ọlọ́run jọ kárí àwa náà. Níbi tí ọkọ rẹ̀ ti máa ń ṣàdúrà, nìyá náà wá jòkó máa ń ṣàdúrà mẹ́. Ọpẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ ìyá ṣe dàgbà. Àwọn ọmọ òṣìṣí kí ẹ mọ Ọlọ́run tí kìí sálájẹ gbé. Ọwọ́ adijọ́ kan, Ọlọ́run wa márùn sí wa, ìyá lọ Mọ́kà. Ọba tí ń sìn bẹ́ẹ̀ lu ọba kèfèrí ni, bí àwọn kan tá a sọ sọ pọ̀ pẹ̀lú bàbá ìmáàmù nísìn, Ọlọ́run bí alékè wọn.
Àmín.
Bọ́lá fẹ́ ìyá ìwà lọ Mọ́kà, ìwọ Ọlọ́run, ilé ahoro tí ọkọ mi fi lẹ̀ tí ń gbé ní òun ní nǹkan kan àfiwọ́ Ọlọ́run bá ń sọ ilé náà, bá ń dáàbò bo léyìí o. Ẹ̀ ń lọ Mọ́kà. Mọ́kà tí wọ́n sì lọ lọ́dún 2 ọdún 3 wọn tó dé ńgbà náà ní ẹsẹ̀ ni wọ́n fi rìn. Wọ́n wá lọ Mọ́kà. Nígbà tí etí Mọ́kà dé, wọ́n ní wọ́n fẹ́ dìfẹ́lọ́pù ìlú. Ojúde ọba lẹ́gbẹ̀ẹ́ kan sì lè yá wà. Nígbà tí wọ́n ṣe gbogbo pílánì ni wọ́n wá ní kò burú, ilé ọ̀kankan lè yá òun ní ilé àlejò jẹ. Ẹgbẹ́ lọ tóbi. Wọ́n bá wọlé yá, ní ké kúrú ni o. Wọ́n wọlé yá, wọ́n bá fi kọ́lé àlejò, wọ́n ṣe rìngìdì rìngìdì. Wọ́n ṣe wúyẹ dáadáa. Nígbà tí ìyá ó ti Mọ́kà dé, Ìyá bá dé yọ ọmọ wọlé rẹ̀ lọ. Alájà torí máka tọ́ bọ̀.
Máríkà rẹ̀.
Wọ́n wọlé rẹ̀, wọ́n wọlé rẹ̀ òye, wọ́n ti wọlé rẹ̀. Alájà tó lọ máka tọ́ bọ̀.
Wọ́n ti wọlé rẹ̀.
Alájà tó lọ máka tọ́ bọ̀.
Wọ́n ti wọlé rẹ̀.
Alájà wa wọ́n kọ́ wọn ṣayẹyẹ fún wọn lọ wọ́n bọ̀. Wọ́n á débi tí wọ́n wọlé kò rí. Ní wọlé lé wọn ni à, wọ́n ti wọlé rẹ̀ òye.
Wọ́n ti wọlé rẹ̀.
Alájà tó lọ máka tọ́ bọ̀.
Wọ́n ti wọlé rẹ̀.
Alájà ló wọn ní wọlé ẹnìkan. Ọlọ́jọ́ mọ́sálásí jọ kìíní jọ gbogbo èèyàn wá ń bẹ. Bàbá ìmáàmù ẹ̀ dákun, alájà tọ́ lọ́mọ́ka ìta ní sùn létí mọ́sálásí ní sùn. Bàbá ìmáàmù ránṣẹ́ pé ó lóun ọlọ́bì kan. Ọ̀dọ́ Ọlọ́run ni mo lọ. Mo sì sọ fọ́lọ́run pé kọ́ wa sọ ilé mi kí n tó lọ. Wọ́n á pé etí mọ́sálásí òun ọba kú síbẹ̀ lówó kù sí. Kóun ní wọlé ẹnìkan sùn. Ó ní mo jẹ́rìí Ọlọ́run. Mo jẹ́rìí Ọlọ́run. Mo ti ń lọ́nu o. Ó ní mo à tẹ́mi pẹ̀lú ẹjọ́ sàdéhùn mo jẹ́rìí Ọlọ́run. Ẹ dákun ẹjẹ́ á máa hùwà tá a fi jẹ́rìí Ọlọ́run. Táwọn èèyàn bá ní kíní kan bọ̀ náà mo jẹ́ gbì, mo sì ní kú gbì. Mo jẹ́rìí ọba tó dá mi, má pa nǹkan mi pọ̀ mọ́ lọ. Ìyá bá takú, bàbá àdínní bẹ̀, balógun àdínní bẹ̀, sàmárì àdínní bẹ̀, wọ́n dí àdínní bẹ̀, ìyá ní rárá o, èmi Ọlọ́run jọ ládéhùn, àdéhùn Ọlọ́run ní retí. Gbogbo àwọn àlọ́ bọ́ bá lù. Èdè wọ́n yọ̀ wá wọlé kọ́mọ wọlé, ayé níbi kan fún kọ́rọ̀ mẹ́rin kọ́ máa gbé rẹ̀. Èmi ní kọ́mọ bá gùn, àdánwò ṣẹlẹ̀ lù. Ìyẹn dé, ìyá dé, nárun dé, kúrúnà dé, gbogbo nǹkan sí àwọn èèyàn lù. Ìyá sáà ń sin náà tiẹ̀ lọ. Àdéhùn tèmi pẹ̀lú rẹ̀ Ọlọ́run ṣe. Wa man yattaqillaha. Ẹni bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọ̀nà ńlá fún bí gbogbo ayé bá lókun fi jọ́gbà yóò rí gbígbà pẹ̀lú gbọ́lọ́ ẹ̀rí gbígbà bàbá ìmọ̀ọ́mù. Lẹ́yìn bàbá wa ẹ̀rí gbígbà yóò wọlá yín yóò jẹ́ kí iṣẹ́ olùkúmọ́nà ọmọ rí gbígbé gbà. Yóò wọlá iṣẹ́ olùkúmọ́nà gbogbo alẹ́ láàmà rí gbígbé gbà. Ẹ̀ sàmì dáadáa o. Alùpùpù ń darí ọkàn sí pírọ́blẹ́mù tó nínú ẹbí ẹ̀ àbí inú ilé ẹ̀ àbí níbi iṣẹ́ rẹ̀. Ọlọ́run lànà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ìyá ń ṣàdúrà lọ. Ọba yìí wá ní ọmọ kan, ọmọ ìyàwó ẹ̀ tó fẹ́ràn jù ní. Ó jẹ́ ọmọbìnrin gbogbo àrùn ní í ṣe. Ọmọ náà sì yá ìtẹ́lẹ̀ gbogbo nǹkan wá dàbò. Níjọ́ tí nǹkan ti ń ṣe gbogbo aráàlú ọba ọ̀yà sí wọn o, àgbà tó délé ọmọ rẹ̀ yìí. Wọ́n wá pa àwọn onífá, wọ́n da fágbì, wọ́n dọ̀pẹ̀lẹ̀, wọ́n di ọ̀sán yìí. Gbogbo tí wọ́n ti wọ́n ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ nìkan àfikọ́ lọ túbá lọ́dọ̀ ń tọ̀ ọba fẹ́ kílù yìí bàjẹ́. Tá lòún sẹ̀ wọ́n wá lọ wọ́n wá bọ̀ ọkàn yá. Ọba ni wọ́n lọ pè yá wa. Nígbà wọn dọ́dọ̀ yá ni òun pè mí ọ̀tẹ̀ mọ́ wọn ara rẹ̀. Èmi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní wọ́n á pè mí wá. Ta ni ọ́? Ọ̀dọ́ ọba lóhùn. Àjẹkọ́lọ́ wọn ọba ẹ dáni lójú ni. Ẹ jẹ́ kọ́ba tó dá yín, ẹjọ́ dá yín lójú ẹnìkan kọ́kọ́ dá wa àfọlọ́hún. Ẹ má gbé bùkátà kẹ́nìkan lọ́rùn kẹ́ wá sọ ọ́ dìgbà kejì Ọlọ́run. Ká lè bá kú lọ́dọ̀ Ọlọ́run ká má bàa tán yányán. Nígbà tí nǹkan bàjẹ́ sí, bàbá náà bá gbé ẹṣin rẹ̀ pẹ́kẹ́tẹ́ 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 ó diwájú ìyá. Ìyá ó ní màsí ní ẹwọ́ ẹ̀ síta ẹ bá ba lòun tó bá jọba ń kó àwa la bí ọba. Gbogbo ntọ́ba ìwò lè jẹ́ obìnrin ní bí ọba, ní ìyá bá jẹ́ láyé obìnrin, obìnrin ló wọ́n ní wọ́n máa pè wá. Kí wọ́n pè mí pẹ̀lú rẹ̀ pọ̀? Ọ̀rọ̀ ilé yìí náà ni a ti kọ́ bí tó dáa fún dédé yìí. Ilé ahoro mi jọ̀hún ni mo fẹ́. Kò ní ṣe máa tọ̀ bí wàá ṣe máa fi lẹ́yìn ibi tí wọ́n kú sí lóhun jòkó yìí. Wọ́n ní kí ló dé ìyá? Ó ní torí pé ń tọkọ òun filẹ̀ fún òun ò ní yí ọwọ́ rẹ̀ padà. Ó ti wá yí padà ń tọ̀ ibì kan ń bẹ tọkọ òun ti ń ṣàdúrà, ibẹ̀ ní ti ń pàdé Ọlọ́run. Ibi tí ń lọ ọmọ jàmá. Tí n bá ti jòkó láyé ọkọ mi, ì ń rí sàtì Ọlọ́run báyìí. Ì ń rí sàtì gbogbo yòókù ọdún mi tóbi tí ń jòkó ṣàdúrà. Ẹ wá yí padà. Kò sí gàgá mọ́ láàrin mi pẹ̀lú ọba tó dá mi, ì ń rí ẹ̀lẹ́ ara sí báyìí. Mo wá sọ fún pé wọ́n bá ń tọ́jú lé mi, ẹ̀yin wá dàrú kí n tó dé. Wọn lọ bẹ̀, bí tí wọ́n jòkó sí, ọba ń pẹ́ ẹ dákun, mọ̀mọ́ ẹ dákun, ẹ dákun mọ̀mọ́. Ńgbà tẹ́bẹ̀ pọ̀, wọ́n wá ní kọ́ wa. Ilé náà táwọn fi sílé àlejò, ìyá máa lọ lò tó èkú. Wọ́n wá lóun ò tí gbà kejì gan mọ́ wọn.
Tóun bá wọ ibi tóun ti ń pe Ọlọ́run bí ààyè ìjókòó òun, tóun bá wo òkè, tóun bá rí mẹ́lòó òun ìgbàlẹ̀ náà, tóun bá rí bẹ́ẹ̀ gbogbo òlú yìí ó parí. Òun òkèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, kémi ó bira mi kí wọn náà bira ó fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní àbò tóbi. À ń ṣe mọ̀lúdì ànábì, à ń ṣe mọ̀lúdì kìíní kan, à ń pariwo, wọ́n tún bú wa sí. Sáárà ànábì rí, ṣé wọ́n ànábì rí? Kárí rí láàrin wa. Tó bá rí ẹ̀mí ìlú lòrin lọ́sẹ̀, ẹ̀mí ìlú lòrin lóṣù. Sọ́dà káwọn àfa àmọ́ màrá ànábì jòjúmọ́, sọ́dà sọ́yẹ wa. Káwọn ọmọ alálẹ̀ egun kọ́mọ lálẹ́ àgùnù, sọ́dà. Ọ̀làlà màláíkà, ọ̀làlà sáà ọ̀làlà sáà jáde. Ìjẹkújẹ yìí pọ̀. Ó rẹ̀ ní mẹ́lọ́ ọ̀rọ̀ ọ̀gbẹ́ o. Wọ́n pa àwọn bẹ́tù kan 41 àbí 42 ní. Ó déyàn ṣe lè rà nẹ́bí tó ṣe lè rí Ọlọ́run la kọ́ lórin. Ọjọ́ ti lọ, àmọ́ á ké wà délẹ̀ bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ yà fẹ́ máa tu. Iná bàtà náà la fi ṣàlàyé ẹ̀. Mo sọ pé iṣẹ́ méjì wọ́n jíṣẹ́ sí Lukman. Ọ̀kan yòókù tí ń yọ àmọ̀lúdì ti bẹ̀rẹ̀ ń tà ń sọnù. Ń tà ń sọnù nígbà tí mọ̀lúdì ti bẹ̀rẹ̀ bàbá. Kódà ajá mọ̀bí tá ń lọ àwọn ọmọ kéwú. Báwọn àgbàlagbà pọ̀ lé wọn tí kan ká tètè jogún lára wọn ká tó lọ. Káwọn náà lè fọ́ sọ̀yà pé yẹ èmi pẹ̀lú Ọlọ́run là ń ṣe pọ̀. Ṣé o náà láà máa tójú bọ́ lé kí láà máa rìn lọ́rùn, láà máa rìn lọ́sàn, láà máa rìn lóru láà ní sí lọ́dọ̀ Ọlọ́run mọ́. Níjọ́ láti yún dà. Látara bẹ́ẹ̀ iná bàtà náà àyà 29 lọ́wọ́ à ń bẹ̀. Bàbá ti ń ké àyà kan, a máa ké fátíà kan, a máa fàtàlátù tó bá wù wá sí tó fi délẹ̀. Ẹni tí ọba máa ń ná bàtà náà ẹ̀yìn alásàlátù fátíà ti tó. Tẹ́ bá ti ké fátíà kẹ́ fàtàlátù tẹ́ bá mọ̀ fún. Ẹ wá máa ké ní 111 lójoojúmọ́ pé mo fẹ́ rà nábì, mo fẹ́ rà nábì, mo fẹ́ rà nábì, mo fẹ́ ró, mo fẹ́ ró àrówó àwọn ẹ̀yà wà nábì. Bàbá ti rà nábì àrówó. Bàbá ti rà nábì kí ni wọ́n wí? Lémi ti gbà á sínú. Báyìí bá wàhálà àwọ̀ iná ni tó ń bá lọ yìí lọ́ba ní tọ́mọ̀ kú sínú. Àfẹni Ọlọ́run bá fún ló lè rí. Ànábì ó sì jìnnà láti rí. Bàbá ìjẹ́rà ànábì àrò lọ́hùn. Ọ̀rọ̀ pọ̀ mbẹ̀ púpọ̀. Bó bá jẹ́ pé fátíà ni, máa ké fátíà kan, àsàlátù kan, fátíà kan pé wọ́n lọ́n kó tó dọdún tí ń bọ̀. Tá a bá pàdé lọ́dọ̀ sí Lukman, a máa béèrè pé tààrà ànábì ẹ̀mí ló lè rí. Kémi pé mo ojoojúmọ́ lè mi rí.